Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Hamdan kathiran tayyiban mubarakan fihi. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlá. Alhamdulillahi rabbil alamin. Àṣekẹ́sí ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ládàá rẹ̀ mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbìndẹ̀ alkiyama. Jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, a kí yín káàbọ̀ sí iléeṣẹ́ amóhùnmáwòrán adúláwọ̀ tí a mọ̀ sí African Television. Lónìí a máa tẹ̀síwájú níbi tí a ti dúró nípa Nawakidul Islam tàǹkà bọ̀. À ń kà fún wa nípa àwọn nǹkan tí ó ń ba Islam jẹ́ fún mùsùlùmí, ká lè kíyèsí ara, ká lè ṣọ́ra, ká mẹ̀sìn wa lẹ́sìn. Nítorí tí èèyàn bá mọ kòtò pé kòtò ń bẹ níbì kan, kò ní kó sí kòtò nì, kọ́lọ̀ mọ́ sí aláfọ́jú. Bí èèyàn bá ríran rí nǹkan pé kíní ò da, yóò mọ bí ṣe sáré fún un. Àwa náà mọ iná ilé ayé, àmọ́ bó ṣe rí. A mọ̀ pé ìbọn ò da, ní tí ń jáde lára rẹ̀ ò da. A mọ̀ pẹ́bẹ ò da, a mọ̀ ń lera wa sáńbẹ̀, mọ́ dédé ilé, mọ́ dédé ilé, nítorí pé sábàbí burúkú làwọn nǹkan ní mọ́ ń ṣe ni. Gbogbo àwọn nǹkan tó lè ṣe sábàbí téèyàn ó fi kúrò nínú Islam náà, òun lọ̀gá ní tó yẹ kéèyàn kọ́kọ́ kíyèsí ara fún lórí, ní tó yẹ kéèyàn kọ́kọ́ kíyèsí ara lé lórí, ní tó lè ba Islam yẹn jẹ́ ni o. Nítorí wípé oore tó ga jùlọ ní k'Ọlọ́run ṣe èèyàn ní mùsùlùmí. Bọ́lọ́run bá ti wá ṣe èèyàn ní mùsùlùmí tí wọ́n fi ń ṣawẹ́wàá, tí ń ṣeré ń díẹ̀, ah, ọlọ́mọdé kò rí ibú bá wa o. Nǹkan burúkú ló bẹ́ èèyàn, nǹkan rẹ̀ ti sọnù fún èèyàn nìyẹn. Àfi kéèyàn mú ẹ̀sìn rẹ̀ lókùnkúndùn, kó ṣọ́ra, kó mọ tí ó lè bà á jẹ́, tí ó lè mú kúrò ńbẹ̀ lódindi, kó tètè jẹ́ kí ni o, kó tẹra mọ́ láti máa jẹ́ kó dí gàgá ọ̀nà fún, kó má jẹ́ kí nǹkan nì kó dọ̀dọ̀ rẹ̀ ní ti láyé àti láéláé. Aka méjì nínú rẹ̀ ní ìjókòó wa tó lọ lónìí, a tẹ̀síwájú lórí ìkẹta. Ìkẹta náà lọ báyìí pé man lam yukaffiril mushrikin aw shakka fi kufrihim aw sahhaha madhhabahum kafara. Ẹni tí ó bá jẹ́ sí pé kò pé ọlẹ́bọ lẹ́lẹ́bọ, kò pé ẹlẹ́bọ lẹ́lẹ́bọ, ó ní kan náà gbogbo wa, àmọ́ pé Ọlọ́run ló dá wa, Ọlọ́run kan náà ló dá wa, ṣùgbọ́n wá ní ìlànà kan náà lájọ wà. Àbí tiẹ̀ tún ṣe iyèméjì pé ẹ ṣé ẹlẹ́bọ ó wọ̀ náà ni, ṣé kò ní wọ̀ náà ni, ṣé ẹlẹ́bọ wà lọ́nà ni àbí kò sí lọ́nà ni, àbí bẹ́ẹ̀ kọ́, sahhaha madhhabahum. Àbótí wa sọ pé àà àwọn náà ń sin ọ̀sìn lọ́hùn ni, la ilaha illallah, tó lẹ́lẹ́bọ náà ń sin lọ́hùn ni, Ọlọ́run wo ní ń sìn? Ẹ bá ti ní àdìẹ ọkàn rú eléyìí, káfàrọ̀, wọn ló ti di kèfèrí o, ó ti kúrò ní Ìsìlámù. Àfi kó ẹ̀ṣẹ̀ tó ń wẹ̀ sínú Ìsìlámù padà. Ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra o, ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu rẹ̀. Ó gbọ́dọ̀ ṣọ́ra o, àwọn ìṣesí tí ó máa hù níwà. Ó gbọ́dọ̀ ṣọ́ra àwọn tí ó máa ní ládìí ọkàn o. Nítorí wípé kéèyàn gbà wípé ọ̀ṣẹbọ àjọ ń ṣe nǹkan kan náà ni, àbọ̀nà wọn da, ìlànà wọn rẹwà, àbí bẹ́ẹ̀ kọ́ ń ṣe iyèméjì bóyá òun ló da àbí ò da, ẹni náà ti kíni, ó ti kúrò ní Islam o, ó ti di kèfèrí nu o. Kéèyàn ṣọ́ra ń bi eléyìí, nítorí pé a ti rí i pé àwọn ẹni yìí mú nǹkan míì mọ́ Ọlọ́run, a sì mọ̀ pé dídùn tawhid ni, tẹ́sìn wá sì jẹ́ ẹ̀sìn tawhid. Ìdàkejì òdìkejì ìmọ́lọ́run lọ́kan ni, tẹ́sìn wá sì jẹ́ ìmọ́lọ́run lọ́kan. Tá bá wá rẹ́ni tí ń ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tí ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe kèfèrí sí i ní o, a gbọ́dọ̀ sí lára. Yíyan bá ti wá ń sọ pé àwọn jọ wà ní, a pe àwọn ọ̀ṣẹbọ lẹ́ṣẹbọ, a sì ròyìn àwọn tí ń jẹ́ ọ̀ṣẹbọ lẹ́ẹ̀kan, àwọn kèfèrí lẹ́ẹ̀kan. Bí èèyàn bá ti wá ń gbà pé ọ̀nà wọn ọ̀nà ni, ẹni náà ti ṣe kíni, ó ti kúrò ní Ìsìláàmù, àfi kó túnra rẹ̀ ṣe. Torí pé àwọn ẹni yìí wọ́n ń sin òkú, wọ́n ń bọ òkú. Ẹ tí rí ibi tí wọ́n ń gbé oúnjẹ tí wọ́n mọ̀ lọ síbi sàárè, tí wọ́n mọ̀ lọ fún oúnjẹ síwájú wọn pé kó gbà wọn là.
Ṣé wọn yẹn láwa sọ pé wọ́n ń sin Ọlọ́run pé ọ̀nà wọn da? Àbẹ́ni tí ń sin ọ̀pẹ, tí ń sin igi, tí ń róṣọ mọ́gi, tó ń róṣọ mọ́ àdá àti àwọn irin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Mùsùlùmí yóò fi gbogbo nǹkan fọ́lọ́run nínú ìjọsìn, kò ní fi ọkàn síbòmíì mọ́. Ọlọ́run bá ní pé wa idh qala Allahu ya Isa ibnu Maryama, nígbà tó Ọlọ́run pé Ànábì Isa, Jésù ọmọ Maryam, Ọlọ́run ní pé a anta qulta linnas, ṣé wọ́n ló sọ fáwọn èèyàn pé ní ittakhidhuni wa ummiya ilahayni min dunillah, pé ẹ máa sìn mí èmi àti ìyá mi lẹ́yìn Ọlọ́run, ṣé wọ́n ló sọ bẹ́ẹ̀? Ọ̀tá Ànábì Isa dáhùn nípa rárá o, òun sọ bẹ́ẹ̀ fún wọn, tí n bá sọ ó ti mọ, torí pé o nímọ̀ nípa tó pamọ́, ìwọ mọ tí ń bẹ lọ́kàn mi, èmi mọ ti ọkàn rẹ ìwọ Ọlọ́run, torí pé wọ́n ló mọ ìmọ̀ nípa nǹkan tó pamọ́. So a rí wípé ìmọ̀ ṣẹbọ ìsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run èèwọ̀ ni o. Bákan náà Ọlọ́run tún sọ fún wa níbi Suratu Maida àyà 17 17, ó ní pé àwọn tí wọ́n ń pe Isa ọmọ Mọ́ríàmù lọ́lọ́run wọ́n ti ṣe kèfèrí o. So a fi mọ láti máa sọ pé àwọn kan gbogbo ẹ̀sìn lẹ́yìn Ìsìláàmù, torí pé Ìsìláàmù ló wá látọ̀nà ànábì Adam títí dórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo nǹkan míì táwọn èèyàn ń pè níjọsìn, tí wọ́n ń pè lẹ́sìn, ojú ọ̀nà kèfèrí ni. Gbogbo nǹkan táwọn míì máa ń pè lẹ́sìn lóde òní lẹ́yìn ìgbà tánábì ti dé sallallahu alaihi wasallam kò sí ńlànà o. A gbọ́dọ̀ sọ pé àjọ ń ṣe kankan náà o. Iná ni a fi máa rán wa létí èyí ní compromising of religion, ewọ̀ pé ká dẹ̀sìn pọ̀, tẹ́ ń pera yín lọ sí pé ká dẹ̀sìn pọ̀, ẹ wá ń da ẹ̀sìn pọ̀ mọ́ra wọn, kájọ máa ṣe, kájọ lọ ṣe tí ilé ní, kájọ ṣe wálé ní. Níbo la fi àyà Ọlọ́run sí tó sọ pé lakum dinukum waliyadin, tó sọ fún ànàbì sọ pé sọ fún wọn pé lakum dinakum, ẹ̀sìn tí ẹ máa ṣe, wàlíyà díní, ẹ̀sìn tèmi tèmi náà ni tèmi, dúró lórí Ìsìláàmù rẹ, má jẹ́ sọ̀bẹ́ ṣèlú, nítorí pé tó bá ti ń ṣe wípé tiwọn ló da, tiwọn náà àwọn náà ń sin lọ́hùn, ó ti ń kúrò ní Ìsìláàmù, ó ti ń di kèfèrí ni o. Nítorí pé ó gbà pé ibi tó dúró sí ní Ọlọ́run pé inna dina inda Allahil Islam, ẹ̀sìn kan tó ti ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní Ìsìláàmù, ó ti gbàgbé ilé òní àtàwọn àyà tá a kà síwájú. Ó dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, ó dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, lágbà tọmọdé. Ìsìláàmù Ọlọ́run ti fi ẹ́ sínú rẹ̀, ó ti ro dáadáa rò ọ́ bẹ́ẹ̀ lọ́run dáadáa fáwọn tó kù náà kí wọ́n lè padà sínú, kọ́ lè máa ṣe Ìsìláàmù. Àwọn tó sì lọ náà tí wọ́n kúrò ń bẹ̀ lọ, káwọn náà lè padà sí Ìsìláàmù, bẹ́ẹ̀ lọ́wọ́ fún wọn kó sì pè wọ́n sákèésí. Kó wá máa pe ọ̀nà míì lẹ́yìn Ìsìláàmù ní ọ̀nà èèwọ̀ ni o. Àbí ká rẹ́ni tí ń ṣe bídíà, àbẹ́ni tí ń ṣe tí ò sínú Ìsìláàmù, ká máa pè é mọ́ súnà ànábì sallallahu alaihi wasallam, èèwọ̀ lélẹ̀ náà o. Ó dọwọ́ wa kọ́lọ́njọ kó tún ẹnìkankan wá ṣe níbi tá a bá kù sí. Aw shakka fi kufrihim, àbí ń ṣe iyèméjì ń bẹ̀. Aw sahha madhhabahum, àbósọpọ̀nà tí wọ́n wà nìgan ọ̀nà dáadáa ni. Lẹ́lòmí o máa sọnú àwọn àfáà ní pé ẹ̀sìn mẹ́ta lẹ̀sìn, ní lẹ́nu tiẹ̀ kó máa sọ pé mẹ́ta lẹ̀sìn, kò tọ́ sáàfà kó sọ lẹ́nu tí súnà Ọlọ́run tó jíṣẹ́ rẹ̀ rí yé dáadáa, kò tọ́ sí lẹ́nu láti sọ pé mẹ́ta lẹ̀sìn, àbí kó tún máa sọ pé méjì lẹ̀sìn. Níbo nìyẹn? Òun náà máa sọ, á tún máa rẹ́ lómi tí ó pèrè àrẹ láàfáà pé ẹ má bínú o, tí ó máa sọ pé òun ń tòun ẹ o, òun gbà pé ẹ̀sìn àbáláyé kan wà yàtọ̀ sí Ìsìláàmù. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀sìn Ìsìláàmù lẹ̀sìn gbogbogbò. Ọlọ́run sọ pé òun rán ànábì sí gbogbo ayé ni látìgbà tó ti wà 1443 years ago, more than that, tọ́lọ́run ti gbé dìde ní tó lé bẹ́ẹ̀, tọ́lọ́run ti gbé dìde. Pẹ̀lú bẹ́ẹ̀, nígbà tó ti dé ní òun ló pin òjíṣẹ́ Ọlọ́run, kò sẹ́sìn míì mọ́ lẹ́yìn ìgbà tánábì ti dé o. Gbogbo táwọn èèyàn ń sìn, Yẹ̀wúdí, Nàsárà ni, Mọ̀júsí ni, Hindu ni, Bùdíyà ni, gbogbo nǹkan tí wọ́n jọ́sìn fún ni báàtìlà, ọ̀nà àánú ni o, dọ̀láàlà, ọ̀nà parun ni o. A gbọ́dọ̀ gbà pé ẹ̀sìn kan tó ń exist o nígbà tánábì ti dé sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Ẹ̀rí tó fi ẹsẹ̀ rinlẹ̀ dáadáa sí wa nu Kùránì wa, Tọ́lọ́run fi yé wa, ó sì wà nínú súnà Ànábì sallallahu alaihi wasallam tánàbí ṣàlàyé fún wa. Eléyìí dọwọ́ ọkùnrin wa, dọwọ́ obìnrin wa, káwa máa dẹ̀sìn pọ̀, kágbà ẹ̀gbọ́n tọ́lọ́run wí ni. Ọlọ́run bá ní pé wa man yabtaghi ghayra al-islami dina falan yuqbala minhu. Quran 3 verse 85. Ọlọ́run ẹni tó bá wá ẹ̀sìn míì wá tí ń ṣe tó lóun fi ń ṣẹ̀sìn nínú ayé yìí tó fi kú wá bọ́lọ́hun, àní tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀ tó bá yàtọ̀ sí Ìsìláàmù. Wa huwa fil akhirati minal khasirin. Ó máa wà nínú àwọn tó pòfo jù láyé, the best loser ló máa jẹ́. Lọ́mọdé àpòfo ó dọwọ́ wa. A rí nínú Quran 3 verse 85, kálọ̀ ká dáadáa. So a gbọ́dọ̀ wá pé ìlànà míì pé ìlànà tí míì tún bẹ lẹ́yìn títí Ìsìláàmù. Òun náà ni nákìdù ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin nínú rẹ̀, nínú tí ń ba Ìsìláàmù jẹ́, tí yóò fi kúrò nínú Ìsìláàmù tó lè ba Ìsìláàmù yẹn jẹ́, òun náà ni kéèyàn gbà wípé kó ní ládìí ọkàn pé ojú ọ̀nà kan tún wà tó yàtọ̀ sí súnà ànábì tó tún dáa jù lọ, àbóhun ló pé ju súnà ànábì lọ, àbí ìdájọ́ kan tún ń bẹ tó jẹ́ ìdájọ́ ẹ̀sìn kan tóun máa lò fi ìgbésí ayé òun tó yàtọ̀ sí súnà ànábì sallallahu alaihi wasallam, àbí àwọn òfin rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé yufaddilu hukma tawagit ala hukmihi sallallahu alaihi wasallam fahuwa kafir. Bí ẹni tó gbé ìdájọ́ àwọn ọpọlọ orí ayé àbí ẹ̀sìn àbí àwọn ẹbọ wá gbé lérí ìdájọ́ súnà ànábì wa, ojú ọ̀nà ànábì sallallahu alaihi wasallam, ẹni náà ti di kèfèrí o, nínú tí máa mú yàn kúrò nínú ẹ̀sìn ni. Ọlọ́run bá sọ fún wa nínú súrọ́tù Nìsáyì, ó ní pé alam tara, ẹ̀rí, ila alladhina yaz'umuna annahum amanu, àwọn tí wọ́n gbà pé àwọn nígbàgbọ́ òdodo, àwọn gbọ́ Ọlọ́run gbàgbọ́ lódodo, bima unzila ilayka wa ma unzila min qablika, wọ́n máa sọ fún wa ànábì pé àwọn gbà tó gbédé, àwọn gbà gbọ́ wa tí tó ti síwájú rẹ̀ nínú àwọn tírà Ọlọ́run. Ṣùgbọ́n yuriduna an yatahakamu ila tagut, èròǹgbà àwọn kan wọn ní pé wọ́n kàn gbà ẹ́ ni, wọ́n gbà ẹ́ tọkàntọkàn, wọ́n nífẹ̀ẹ́ sí àti máa ṣe ìdájọ́ ìgbésí ayé wọn lórí òfin àwọn ẹbọ. Tán bá lọ woṣẹ́ fún ọkàn tiẹ̀, òun náà wà ń bẹ̀, ó tún wá ó nífẹ̀ẹ́ sí kó woṣẹ́, kó lọ Yẹ̀mí wò tó bá fẹ́ ṣègbésí ayé. Ó fi ìdájọ́ ti ànábì ilẹ̀ tánàbí sọ fún wa pé bí èèyàn bá fẹ́ ṣe kíní o, tó bá fẹ́ gbé gbèsè kan lórí nǹkan, kó ṣe dùá ul istikhara, kó fi bẹ́ẹ̀ lọ́hùn, ó fi eléhùn lẹ̀. Ó fẹ́ fẹ́ yàwó ni, ó fẹ́ fọ́kọ ni, ó fẹ́ ṣe èyíkéyìí nǹkan ni, kó ṣe kíní o, kó wá lọ sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run bá sọ pé wa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa rasuli. Tẹ́ bá fẹ́ ṣe ìgbésẹ̀ kan, tẹ́ bá ń ṣe fàǹfà lórí nǹkan kan, ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀. Ó ní wọ́n nífẹ̀ẹ́ sí àti máa fi ìdájọ́ àwọn ẹbọ ṣègbésí ayé. Wàkọ́dí umiru an yakfuru bihi, bẹ́ẹ̀ sì Ọlọ́run ṣe kí ni, ó ní ká jìnnà sí gbogbo tí ń jẹ́ òfin àwọn ẹlẹ́bọ. Wa yuridu shaytanu an yudillahum dalalan ba'ida. Ṣàìtọ́nù ṣe kí ni, èròǹgbà kó sọ wá nù kúrò lójú ọ̀nà tọ́lọ́ nísìnyí wà, ó fẹ́ sọ wọ́n nù tí wọ́n jìnnà sójú ọ̀nà Ọlọ́run ní ìsọnù tó jìnnà gbére. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, kásá kúrò níbi èròǹgbà àbọ̀kàn tí máa ń pè àdìọ́kàn pé ojú ọ̀nà kan dájú ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ. Ẹ̀gbọ́n tọ́lọ́run tó sọ fún wa nínú Suratu Maida, ó ní pé àfàwùkùmọ̀ lè jahiliyyati yabghun, ṣé ìdájọ́ àwọn aláìmọ̀kan náà fẹ́ máa lò ní? Wa man ahsanu minallahi hukma liqawmin yuqinun. Ìtí fi ń dájú nínú ìdájọ́ fún àwọn ìjọ tó ní àmọ̀dájú, òun náà ní kí ni o, ìdájọ́ Ọlọ́run, ṣẹ̀ríà Islam. Ṣẹ̀ríà Islamu, ṣẹ̀ríyàtul Islamiyya, ṣẹ̀ríyàtul Islam salihatun likulli zaman wa makan. Ṣẹ̀ríà Islam yìí òun ló bá gbogbo ògbà àti àsìkò mu. Ó bá mu lánàá, ń bá mu lónìí, yóò sì máa bá mu títọ́ Ọlọ́run fi sọ pé ilé ayé ò jáyé mọ́. A gbọ́dọ̀ wá òfin míì mọ́. Ìlànà ànábì ìlànà ní o, ẹ̀ ń bá ti wá nàlọ́ míì yàtọ̀ sí tànábì, ẹni náà ṣe kí ni, ó ti kúrò ní Islam. Ọlọ́run tó wá kì wá ń lọ, Ó ní pé fala wa rabbika la yu'minun. Ó ní wọ́n tí ìdòlùgbàgbọ́ òdodo, la yu'minu hatta yuhakkimuka fima shajara bainahum. Gbogbo aáwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin wọn, ìgbà táàtò gbà wọn lódodo ní pé gbogbo tó bá fẹ́ ṣe ń gbèsè ayé wọn, wọ́n máa gbé dájọ́ wá sọ́dọ̀ ìwà ànábì kò dájọ́ fún wọn. Hatta yuhakkimuka fima shajara bainahum, tí wọ́n fi máa wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam pé kó bá wọn ṣèdájọ́ lórí in tí ń ṣẹlẹ̀ yìí. Thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Tí wọn ò ní kíníkíní kankan nínú ọkàn nínú tọ́lọ̀ ń dájọ́ lórí rẹ̀. Ẹ̀gbọ́n tọ́lọ̀ ní pé ó ní pé kò tó kò dáa kárí nínú mùsùlùmí an yakuna lahul khiyaratu min amri idha qada Allahu wa rasuluhu amra. Kò tọ́ káàrí nínú ẹni tó pera ẹ̀ ní Muslim nígbà tọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀ bá pàṣẹ nǹkan kó máa ṣẹ̀ṣà pé ní tèmi ó ṣe rèé o, èmi ò ṣe léyìí o, ní tí mo fẹ́ léléyìí o, ní tèmi ó ṣe léléyìí lábẹ́ àṣẹ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. Èèwọ̀ ni. Kò tọ́ kí mùsùlùmí ṣe bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ bá ti kí ni o, tó pa á láṣẹ àti ṣe nǹkan kan. Iná ni Ọlọ́run tó fi sọ fún wa ń bi àyà míì pé ṣé ìdájọ́ apá kan nu Kùránì lẹ fẹ́ máa gbàgbọ́ ni kẹfì kan lẹ̀, ẹ̀ ń bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀rẹ̀ láyé ń bí, tó bá jọ́ gbèdé àlùkí yóò ní yẹpẹrẹ láyé ń bí, tó bá jọ́ gbèdé àlùkìyámọ̀ yóò tún wá lọ kan ìyà tó pọ̀ jù. Torí pé Ọlọ́run bá ò fọ́nú nínú tá à ń ṣe o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ní Suratu Baqara. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, kéèyàn sọ pé ọ̀nà kan tó da, ìdájọ́ kan tó da, ojú ọ̀nà kan tó da, súnà kan tó wà, ọ̀nà kan wà tó ń lè tọ̀ yàtọ̀ sí súnà Rasul sallallahu alaihi wasallam. Ànú ni o, ànú ni. Anabi sallallahu alaihi wasallam ó ní pé la yu'minu ahadukum, ẹnìkankan yóò ti dodo gbàgbọ́ òdodo hatta yakunu hawahu taba'a lima ji'tu bihi sallallahu alaihi wasallam. Ó ní ẹnìkankan yóò tí dodo gbàgbọ́ òdodo àyàfi kó fi gbogbo òfẹ́ ẹnu rẹ̀ tẹ̀lé ní tẹ̀wọ̀n ànábì mú wá bá sallallahu alaihi wasallam. Dáì pé ìfẹ́ ẹnu wa á gbèsẹ́gbẹ́ kan, ìfẹ́ ẹnu Ọlọ́run tó jíṣẹ́ rẹ̀ láwa fi ṣègbésí ayé wa, ibẹ̀ lórí ire sì wà fún wa láyé ń bí. Ẹ má jẹ́ àtànra wa, ibẹ̀ láti ní ìrọ̀rùn ìfọ̀kànbalẹ̀ láyé. Tí èèyàn bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ pátá, àfi kó dúró nù súnà. Súnà tá a sì ń wí, súnà tù, àsúnà hurriyatun. Ẹ̀gbọ́n, súnà hurriya ni, wàá gbọ́yé wàá sì máa lò ó. Ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí súnà, ìmúnisìn ni o. Gbogbo ọ̀nà ẹbọ ìmúnisìn ni, gbogbo ọ̀nà bídíà ìmúnisìn ni. Súnà ń tiẹ̀, ó gbọ́yé ó sì máa lò ó lórí àgbọ́yé àwọn sálàfù sọ̀lìhìn, àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. In tó lè mú wa kúrò ní Islam, ìkanú rẹ̀ ní kíni? Kéèyàn gbà pé kó ní ládìí ọkàn pé hádìú kan ń bẹ, ojú ọ̀nà kan ń bẹ tó jẹ́ pé ó yàtọ̀, ó dáa ju ojú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu lọ. Ká jìnnà sí irú eléyìí. Àyà tá a kàgbẹ́yìn á bá nínú Suratu Nisa'i níbi àyà 56, níbi àyà 65. Kọ́lọ́njọ́ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni ìkan nínú àwọn ohun tó máa ń ṣe kíni, tó ń ba Islam jẹ́, tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, tí wọ́n pè pé mọ́ní i'taqada anna ghayra hadi nabi sallallahu alaihi wasallam akmala min hadiyihi. Ẹ ń bá gbà yí pé ojú ọ̀nà kan tó wà tó tún pé, tó ní lọ́kàn bẹ́ẹ̀, tó pé ju ojú ọ̀nà tánàbí mú wá fún wa lọ. Ó tún gbà yí pé ìdájọ́ kan ń bẹ tó dáa ju ìdájọ́ tí ànábì dá lọ fún wa, tó rẹwà, àbófin kan ó rẹwà ju òfin tí ànábì mú wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé ó fà bọ́lá, ó gbọ́lá fún ìdájọ́ àwọn ẹni ẹlẹ́bọ, àwọn kèfèrí lórí ìdájọ́ Ọlọ́run tánàbí mú wá bá pé ẹni náà ṣe kí ni o, fahuwa káfir faqad kafara, ẹni náà ṣe kí ni o, kèfèrí ni o. Kí ẹ má bàa dé kèfèrí, tí ẹ bá sì jẹ́ kèfèrí, ó ti kúrò nínú Islam ni ẹ, kò ń ṣe mùsùlùmí mọ́ ni ẹ. Jọ̀mọ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ó dọ̀wọ́ wa, ó dọ̀wọ́ wa. Eléyìí ni ìkẹrin nínú àwọn nǹkan tí máa ń ṣe kí ni o, tí máa ń mú wa kúrò nínú Islam. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú tí máa ń mú yẹn kúrò nínú Islam, òun náà ni man abghadha Shay'an mimma jaa bi Rasul sallallahu alaihi wasallam walau amila bihi kafara. Ẹ̀tún wo ẹni tó bá kórìíra èyíkéyìí nínú súnà ànábì, nínú èyíkéyìí ìdájọ́ tánábì mú wá, ó kórìíra rẹ̀, ó ní hatred sí nínú gbogbo ìlànà ànábì, ó ní eléyìí kò dá, wọ́n ń bú àwọn tó tún ń ṣe é, ní tún fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àkórí eléyìí nínú karùn-ún, ẹni náà ti kúrò nínú Islam. Ó jẹ́ kíni? Ó ti kúrò nínú Islam. Eléyìí òun náà ni pé nífàkù ni ṣọ̀bẹ́ṣèlú náà ń pè léyìí, nítorí pé iṣẹ́ inú ọkàn ni. Ìbínú máa ń wá láti inú ẹ̀mí. Iṣẹ́ inú ẹ̀mí ni ìbínú jẹ́. Ó wá iṣẹ́ inú ẹ̀mí wa jẹ́ kí ni o, ó ń bínú níbínú tó jẹ́ pé tẹlẹ́sìn tó sì jẹ́ tọpọlọ. Kí la gbà lérò pẹ̀lú rẹ̀? Ó ní lọ́kàn pé kí ni kò sí ti ń jẹ́ súnà, la ilaha illallah. Ẹni náà ti kúrò ní Islam o, tó ní kò sí ti ń jẹ́ súnà. Ìpẹ́ súnà Rasul sallallahu alaihi wasallam òun náà ni ó ṣàlàyé Al-Qur'an. As-sunnatu Rasul tubayyin lana Al-Qur'an karim wa tufassiruhu. Súnà Ànábì ni ó ṣe kí ni o, ni ó ṣàlàyé Qur'an fún wa. Òun náà ni ó ṣàlàyé ẹ̀ fún wa, ni ó ṣe fọ́síwẹ́wẹ́ ẹ̀ fún wa. Ẹ gbọ́ ni Ànábì sallallahu alaihi wasallam nígbàtí àìmọye àyà bẹ́ẹ̀ ló ti fàsárọ̀, ló ti ṣàlàyé rẹ̀, ta ló ti ẹ̀fẹ́ ṣe é gan tó jò náà lọ jébò ńlọ́lọ́run rán sí wa. Níjọ́ kan Ànábì ń sọ fún àwọn sàábé ń gba àyà sọ̀kalẹ̀ pé alladhina amanu wa lam yalbisu imanahum bizulmi ulaika lahumul amnu wa hum muhtadun. Ó sọ̀rọ̀ pé àbòsí tó ga ni o, nípa àbòsí pé àwọn olùgbàgbọ́ òdodo tòótọ́ làwọn tí ò lọ àbòsí mọ́ ìgbàgbọ́ wọn, ìpọ́lọ̀ ń sọ bẹ́ẹ̀. Àwọn sàábé wa náwó pé ayyuna la yazlim nafsa, èwo nínú wa tí èèmọ̀ ṣàbòsí fún ẹ̀mí ara rẹ̀? Ṣùgbọ́n Ànábì wa dá wọn lóhùn pé laysa allazi tadhunnuna, laysa alladhi tadhunnuna, kìí ṣe léyìí tẹ́ ń rò ní o. Ṣé ẹ ti gbàgbé pé ọ̀jọ̀gbọ́n Lukman sọ nú ọ̀rọ̀ rẹ̀ tọ́nà sọ nú Al-Qur'an látòrí ahọ́n rẹ̀ pé ya bunayya la tushrik billahi inna shirka la dhulmun azim, pé má rúbọ mọ́ Ọlọ́hun nítorí pé ẹbọ rúrú mọ́ Ọlọ́hun òun náà ni àbòsí tó tóbi jùlọ. Ta ló ṣàlàyé rẹ̀ fún wa? Ànábì. Lóòótọ́ Kùránì ló ti fi tú Kùránì, ṣùgbọ́n ta ló wá ṣàlàyé ẹ̀ fún wa? Torí ẹ̀ lọ́lọ́run ṣe gbá àwọn òjíṣẹ́ dìde. Ibẹ̀ náà láti tẹ̀síwájú nínú ìjókòó wa tó ń bọ̀. Àbẹ̀ Ọlọ́run kọ́lọ́run kó gbà ní ẹ̀sìn fún wa, kó sì mọ́ ṣe ní àgbọ́mọ fún etí tó ń gbọ́ wa tó ń wò wá. Bákan náà kó mọ́ ṣe ní àsọmọ fún àwa tí à ń sọ náà. Kọ́lọ́run kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún wa láyé ń bí ní kọ̀rọ̀ sáré àti gbangba kìámọ̀. Lórí nákìdù ẹlẹ́ẹ̀karùn-ún yìí tí ń ba ẹ̀sìn jẹ́ yìí náà láti máa tẹ̀síwájú nínú ìjókòó wa tó ń bọ̀, níbi tí Ọlọ́run ti ń sọ fún wa pé nípa rẹ̀ lórí rẹ̀ pé kùtìbà alaykumul qital wa huwa kurhun lakum. Nígbà tó Ọlọ́run ṣe kíni, ó ṣe ìjagun, ó ṣe ní òfin fún àwọn ànábì sallallahu alaihi wasallam àtàwọn ìjọ rẹ̀ nígbà ayé wọn, àwọn sàábé, àwọn ọ̀rẹ́ rẹ̀, pa wọ́n láṣẹ àti jagun. Ọ̀pọ̀lọpọ̀ ń sá káàkiri, wọ́n láwọn ò lọ, àwọn kan sá pamọ́. Ọlọ́run ní pé ṣe ẹ kórìíra rẹ̀. Ibẹ̀ ni a ti máa tẹ̀síwájú, ó jẹ́ ẹ̀rí lábẹ́ eléyìí. Àbí Ọlọ́run kọ́lọ́run kó kíyèsí wa, kó tún wá ṣe níbi tí a bá kù sí. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.